Àṣé lóòótọ́ ni pé orí ńlẹ̀já ti ń bàjẹ́, bólórí àbí aṣáájú bá ti dáa, àwọn tí ń bọ̀ lẹ́yìn tó ń wàwòkọ́ṣe wọn, àwọn náà ó dáa. Ń ló dífá fún bí nǹkan ti ń lọ lágboolé fújì, tí gbogbo àwọn tí wọ́n ní ìkùnsínú kan sí kejì tàbí tá a rò wípé àárín wọn ò gún tán tí wọ́n á fi hàn wá ní gbangba ayé pé àárín àwọn gún. Aki King Dr. Saheed Òṣùpá Olúfimọ́, ọba orin àgbáyé, akí wọn o, wọ́n kú àkínṣe, wọ́n kú ààtò, wọ́n kú fọmọnìyàn ṣe. Gbogbo bí wọ́n ti ń fẹ́ kí eré fújì kó máa tẹ̀síwájú, kó máa gòkè, àwọn náà ò ní dẹni ẹ̀yìn láéláé o. Àbẹ́ẹ̀rí bí Mufta Alabi Adékúnlé Senior Prefect, olú ọmọ Òṣùpá, ọ̀kan lọmọ Olúfimọ́, òríjìnà ọmọ ọba, bóun náà tún ṣe wọ.
A máa ṣe record kan double àbáyé kàlà máa pè. Are you ready?
I'm ready.
Ó yá, kọrin fún mi, kọrin fún mi.
Bóun náà tún ṣe wo àwòkọ́ṣe bàbá rẹ̀ Òṣùpá, tóun náà tún ṣe kíni, tó tún yọ́nú sí àbúrò rẹ̀ Rílì Dọ́là, tó jẹ́ wípé nǹkan kan náà jọ ni wọ́n, ẹ̀jẹ̀ ni wọ́n, ìmùlẹ̀ ni wọ́n. Àmọ́ àwọn alátìlẹyìn tí wọ́n mọ́ dárúgúdúlẹ̀ láàrin ọmọ ìyá méjì, àwọn onígbọ̀ ìsọ̀ yìí, àwọn ẹlẹ́tanú ni wọ́n fẹ́ máa kọ́ àbúrò sẹ́gbọ̀n, tí wọ́n sì fẹ́ máa kọ̀yìn ẹ̀kọ́, fẹ́ máa kọ̀yìn ẹ̀gbọ́n náà sábúrò. Àdúpẹ́ o, láàrin Senior Prefect Mr Perfect àti Rílì Dọ́là, kò sí wàhálà mọ́ o. Kò sí káríra ẹni ká mọ̀ pòṣé àbí káríra ẹni káwọn olólùfẹ́ ẹnìkan kí wọ́n mọ̀ yẹ̀gẹ́ ẹnìkan. Gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin aríjẹ́ǹdì mọ̀dàrú, ẹ̀ wá wo eléyìí o, níbi tí ẹ̀gbọ́n àtàbúrò tí wọ́n ti fara wọn mọ́ra. Kódà wọ́n tún ṣèlérí fún wa wípé láìpẹ́ láì jìnnà ká máa retí double àbáìkà, yóò lágbára, yóò kilẹ̀, yóò halẹ̀, yóò milẹ̀.
A máa ṣe record kan double àbáyé kàlà máa pè.
Nígbà tí Mr Perfect Olúọmọ Òṣùpá
Are you ready?
I'm ready.
Ó yá, kọrin fún mi, kọrin fún mi.
àti Rílì Dọ́là Gbogbo wa tá a mọ̀ sí mọ́gánná, tí wọ́n bá jọ wọ stúdíò, tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀, yóò lágbára. Rílì Dọ́là sì lòún ṣe tán, Perfect náà ní kò sí wàhálà, yóò jọ ṣojú gbogbo wa. Àdúpẹ́ o, àgbo fújì ò ní bàjẹ́, kò ní dàrú o.
A máa ṣe record kan double àbáyé kàlà máa pè. Are you ready?
I'm ready.
Ó yá, kọrin fún mi, kọrin fún mi.